Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ èmi tún ní màmá ta ace, èmi tún ní màmá ta o. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ gangan? O ní kí n gbàṣọ, o ní màmá ẹ káṣọ, ẹ bá mi lọ kó fún àwọn tiyín, ẹ bá mi lọ kó fún àwọn tiyín. Mo fẹ́ kán wá sí party mi. Mo dẹ̀ try, mo try fún ẹ kán lè wá, ṣùgbọ́n àwọn yẹn wọ́n náà ò gbaṣọ lọ́wọ́ ẹ. Wọ́n ní because ohun tó máa sọ ó máa kọjá nǹkan táwọn tún sọ. Wọ́n náà ò gbaṣọ. Wọ́n ní sister mi, ẹ má dára yín láàmú, ẹ má dára yín láàmú. Olórí tó wà lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ ó ní àbí bóyá ká try díẹ̀ ni. Àwọn gbogbo ilé wọn ní no way. Wọ́n lọ́mọ ẹlẹ́nu pẹlẹbẹ, ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ, ẹnu ẹ̀ ti mú jù o, ẹnu ẹ̀ rẹ́ sọ̀ ṣáá ni. A gbọ́dọ̀ jókòó nírú agbo yẹn. Tó o bá rántí immediately ṣé ètò onírùngbọ̀n tó wọlé, ó kàn dẹ́mọ wọlé, ó tún dẹ́mọ jáde. Mo ní mọ́rọ́ brother mi, kí ló dé? Ah, ó ní sister mi, ó ní ẹwọ ẹnu lẹ̀kẹ́, ẹwọ ẹnu ọkọ́. Ó ní party olólò gan, ó lò sí standard wa, ó lò sí standard wa, ó lò sí standard wa, ó lò sí standard wa. Mo ní ẹ wò ó, party ṣe ìbẹ̀rẹ̀ ní ẹni sùn. Ó ní ah, sister mi, gbogbo nǹkan tí mo wò yẹn ó kéré sí nọ́mbà wa, ó kéré sí nọ́mbà wa, ó kéré sí nọ́mbà wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n zoom up. Mo ní òkè, ẹ ṣe, ẹ kú dìde. Kí ló wá ń pẹ́pẹ́? Kí ló ń dùn ẹ́? Àwa ni chief, chief. Irú àwa tá a wà, àwa gangan ni chief. Àwa lèèyàn pàtàkì pàtàkì. Gbogbo àwọn èèyàn tèmi, àwọn tó lórúkọ, àwọn tó lórúkọ lẹ́yìn Ògúndé, lẹ́yìn àwọn kìíní, ó ti yé yín. Àwọn yẹn wọn ò fẹ́ associate rárá, wọn ò fẹ́ associate rárá, wọn ò fẹ́ kán rójú wọn mọ́ sá títí, ṣùgbọ́n àwa la gbé wọn síta. Ẹ̀yin speaker náà jókòó, ẹ̀yin speaker náà jókòó, ẹ̀yin speaker náà jókòó. Nítorí pé òun body shame wọn, wọn ò fẹ́ rí ẹ, gbogbo wọn ò proud láti súnmọ́ ẹ. Òun body shame wọn, òun body shame wọn, òun body shame. Ẹ̀yin tèmi, ẹ má ṣe súnmọ́, ẹ má súnmọ́ rárá. Tẹ́ ẹ bá ti súnmọ́, ògo yín máa pin. Ẹ má súnmọ́ rárá. Lẹ́yìn ìgbà tí mo ti ń ṣe tèmi, tọ́lọ́run ti wà pẹ̀lú mi, gbogbo nǹkan ń lọ déédéé, ó ń lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ o, ó ń lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ o, ó ń lọ lẹ́sọ̀ lẹ́sọ̀ o. Ẹ̀yin tèmi, Nàìjíríà jẹ gbèsè, olówó ló ń jẹ gbèsè. Olówó náà máa ń kówó fún. Ẹni tó bá lówó lọ́wọ́, òun náà máa ń kówó fún. Wọ́n á ní ẹnì ṣó ńlẹ̀, níbo lẹ́ ń lọ, a máa kówó fún yín, torí pé wọ́n mọ̀ yìí pé yes, confirm ni màmá yẹn, confirm ni màmá, confirm ni màmá yẹn o. Kí ló kàn mí? Kí ló kàn mí? Ẹ̀sìn mi rọ̀bọ̀ rí bí ẹ́, ẹ̀sìn mi rọ̀bọ̀ rí bí. Ariwo kọ́ ni music, àwọn ò pariwo ń bí. Yes, ta ló ń pariwo ń bẹ̀ yẹn? Yes, ẹ jọ, gbogbo ẹni tó bá ń pariwo lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ bá a sọ fún yín pé kó ló wa mic yẹn o, kó ló wa mic yẹn o, kó ló wa mic yẹn o. Àwọn èèyàn dẹ̀ lọ gbé list kan jáde, wọ́n ń gbá àwọn olówó síta. Ẹ jọ, ẹ bá mi tí ìháàdí baby mi. Mo ní ọmọ kan èyí tó gbé dání, ọmọ yẹn ó gbé dání gidi gangan. Bímbọ́ lórúkọ ẹ̀ ń jẹ́. Aya Afọláyan Bímbọ́ tó gba ski, tó gba skilicious o, tó gba skilicious o, tó gba skilicious o, ó gba skilicious o, ó gba skilicious o. Bímbọ́ Afọláyan ó gba skilicious o. Ọmọ yẹn gbé dání gidi, ó gba skilicious o, ó gba skilicious o, ó gba skilicious o. Nínú list yẹn, ẹ ti gbàgbé Yétúndé, Yétúndé Barnabas, ìyàwó fúbọ́là. Ọmọ yẹn ó gbé dání gan o, ó gbé dání gan o, ó gbé dání gan o.
Ó gbé dání. Ẹ tún jẹ́ ń fún yín létí, ẹ jẹ́ rán yín létí ace, ẹ jẹ́ rántí èèyàn nínú mi, ẹ jẹ́ rán yín létí. Ó tún kẹ́ nìkan, Táwa Ajíṣefínní. Táwa Ajíṣefínní, Amẹ́ríkà ló ń gbé. Táwa Ajíṣefínní tẹ̀ ń wò yẹn, gold merchant ní, gold ló ń tà. Ọmọ yẹn gbé dání bàjẹ́, ó gbé dání bàjẹ́, ó gbé dání bàjẹ́, ó gbé dání bàjẹ́, ó gbé. Ah, Táwa Ajíṣefínní, tẹ́ ẹ bá rí àwọn gold tọmọ yẹn ń tà, ọmọ yẹn ò tarú pàǹdà tèmi ń tà. Gold gangan ni Táwa ń tà. Amẹ́ríkà ló wà nígbà tí Táwa máa ṣèkó mọ́. Ah, Táwa ògbóúnjẹ ìfẹ́ gbẹ́, ó gbà wo ẹbọ. Táwa Ajíṣefínní gírígígígígígí, ah, nílùú Amẹ́ríkà ló ti ṣèkó mọ́. Ògbóúnjẹ ìfẹ́ gbẹ́, ó gbà wo ẹbọ, kọ̀ǹfàmà olówó. Ó hàn dáadáa. Àwọn èèyàn pàtàkì wọ́n wà ní party yẹn. Wọ́n tún ra aṣọ, wọ́n máa ṣọ, wọ́n mú góòlù wá ń jagbà. Àwọn èèyàn dúró, wọn kì í ṣe aládàáṣe, wọ́n ń ṣe wọ́n ẹ́ wọn kì í jẹ ẹ wá wò wá. Àwọn tí wọ́n tó wò tán ń garùn tán ní kán wá wò wọ́n, ó jura wọn lọ wò ó. Nítorí Táwà Àjíṣefínní, orin yẹn ni pé, orin Táwà ní wípé, ah, ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é, ah, ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo. Ariwo kọ́ ni music o. Pẹ̀rẹ̀rẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Ah, Táwa Ajíṣefínní ló sọ wípé ẹnu ò ṣe é. Ó ní ẹ bá mo ń kọrin ẹni o. Ó ní ẹnu ò ṣe é, ẹnu ò ṣe é, ariwo kọ́ ni music o, empty barrel ló máa ń pariwo, ariwo kọ́ ni music o. Mo mọ̀ pé èyí tí mò ń ṣe yìí, mo mọ̀ pé, ah, bàbá ńlá máa jẹ́ ṣó mi ṣe ní jẹ́ ṣó ó ṣe ní bú mi. Mọ́mísì mi JP ni mọ́mísì mi lọ sí Jerusalem. Èmi kọ́ ni mo rán mọ́mísì mi lọ sí Jerusalem. Last born ìyá mi, last born wa, àbígbẹ̀yìn ìyá mi, tí ìyá mi tó fi òbò ẹ̀, tí daddy mi fokó ẹ̀ bì, olórán mọ́mí mi lọ sí Jerusalem. Last born mi yẹn, èmi lèmi rán lọ sílùú òyìnbó. Ó wà lamẹ́ríkà, ilé ẹ̀ ló ń gbé o, kò yẹ, ilé ẹ̀ ló ń gbé. Ẹ̀ àwọn yẹn ṣe rere inú ayé, wọ́n wà òkè gan tó ti yẹ, má worry, wọ́n wà òkè, àwọn yẹn wà òkè. Ẹni bá ti wà lóyìnbó tó rán ìyá ẹ̀ lọ sí lóyìnbó, ó wà òkè. Bóyá ò bá mọ̀, yes, àwọn ìyá alálùbáríkà nìyẹn. Mọ́mísì mi ó rí Canada, ó tí rí ìyá mi lamẹ́ríkà rẹ̀. Mọ́mísì mi lọ sí London, so ó tí rí ayé ò lè fẹ́ jẹ nílùú láyé. Ìyá tó ti lọ Amẹ́ríkà, tó lọ Canada, tó lọ UK, tó lọ Jerusalem, ẹ̀yin àgbàlagbà tẹ wà níbí, ayé wo ló tún kù tẹ fẹ́ jẹ? Iṣẹ́ ọmọ lẹ tún fẹ́ jẹ kó lẹ tún retí kó jiná fún yín? Ara ṣọ́ ọmọ nìyẹn. Yàtọ̀ sáwọn ìyá tí wọ́n tẹ̀sí oríire rí láyé wọn, wọn ò tẹ̀sí oríire rí tán bá ní oríire kankan láyé. Ẹ̀yin abiyamọ, ẹ náwó yín o, ẹ ṣiṣẹ́ ọmọ, ẹ máa jèrè ọmọ o. Yàtọ̀ sáwọn ìyá kan, wọ́n kàn ṣiṣẹ́ jálajàla ni, wọ́n dààmú láti kékeré, wọ́n dààmú lẹ́yìn tán kú báyìí, wọ́n kú jálajàla ni, wọ́n tún rọ́mọdá yẹ̀pẹ̀ sí wọn lórí. Ẹ má fi irú àwọn ayé yẹn tọrọ, mo fọlọ́run bẹ̀ yín. Lẹ́yìn ìgbà yẹn, kọ́mọ yẹn máa kẹ́ wọn á ṣe bíi pé I'm this, I'm that, tí wọ́n jẹ́ nǹkan kan nú ayé. Kòròfo lásán ni wọ́n, ẹ kòròfo lásán ni wọ́n. Ẹ bàbá aláwo, mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rẹ̀. Bàbá aláwo, mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rẹ̀. Ó ní má máa fọwọ́ kẹnu alúgbẹ̀rẹ̀. Bàbá aláwo, mo wá bẹ̀bẹ̀ alú. Bóyá ẹ ti gbàgbé ni, I got married to my husband ní year wo nìyẹn? 1993. Bọ̀dá Àdìsá mi tó gbàsíkì, tó gbàsíkìlicious, Ajílété, Owódé, Ìlàró, Òkè Ọ̀dàn, títí dé Ìdíròkò lọ́hùn, títí wọnú Adó, ká wá sọ títí ká máa sọ gbogbo àwọn ọ̀nà Ọ̀tà, ojú òrí, gbogbo àwọn sórí ibẹ̀ yẹn lè sọ fún àwa torójú wa ṣálẹ̀ síbẹ̀ dáadáa, àmọ́ bó ṣe ń lọ. Nobody máa wá sórí social media tó máa pariwo fáwa.
Tó bá wù yẹn la rí mọ́lá àwòrán yìí, 250,000 òun lélẹ̀. Èní là ń ṣe, èní ni last last day of January. Yẹ kán mọ̀. Mo mọ̀ pé màá jẹ́ ṣó, mo mọ̀ pé màá ṣe pé, ṣùgbọ́n bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹni láyìn, bó ṣe máa ń ṣe nìyẹn. Kò sẹ́ni tí ó lè bú o, kò sẹ́ni tí ó lè sọ̀rọ̀ fún o. Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tèmi, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹni láyìn, kò ní respect fẹ́ni kankan. Bó ṣe máa ń ṣe nìyẹn. A ní bó ṣe máa ń ṣe nìyẹn. Abọ́ba ibújòyè o, ọ̀rọ̀ tí ó kàn ló máa ń dá sí. Bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹlẹ́nu pẹlẹbẹ, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ má bínú o. Ẹ jẹ́ kí n ṣeré díẹ̀ o. Ẹ jẹ́ n dá wákà ìparí oṣù o. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá dán di first o, mi ò ní dá lóhùn rárá o. Ṣùgbọ́n update ló máa máa jẹ́. Ẹlẹ́nu pẹlẹbẹ, bó ṣe máa ń ṣe nìyẹn. Mo ti sọ fún ẹ tipẹ́tipẹ́ o pé mi àti ẹ ò lè láàsì rárá o, torí mo warn ẹ severally o lórí èpè tó máa ń ṣẹ́ o. Ṣùgbọ́n àwọn èèyàn lè mọ̀ yí pé mo máa ń warn ẹ, wọn mọ̀ yí pé mo máa ń bá ẹ wí o. Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́yin èèyàn bá sọ, mo gbà mọ́ra mi, nítorí pé kí ni, kò kí gbọ́ràn rárá o. Tá a bá sọ fún, kò ní gbọ́. Ó ti yẹ létí dídi ọmọ. Nígbà tí mo wá jókòó títí o, mo wò ó pé kí ló ń fa ohun tó ń ṣe yẹn. Mo rí i pé oṣólẹ̀ aláriwo òun ló ń fa ariwo tó ń pa. Oṣólẹ̀ aláriwo, ẹ̀yin ò mọ bó ṣe máa ń ṣiṣẹ́ rárá o. Oṣólẹ̀ aláriwo kò ní dúró ká ẹ má sọ̀rọ̀ ẹ̀ rárá o. Ó máa máa pariwo ní gbogbo ìgbà ni, torí bẹ́ẹ̀ ń ṣe ń pariwo, orí yín ló fi ń ṣoògùn owó o. Ẹ̀yin tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín o, ẹyẹ rí yín ò kò ń bọ̀ o. Ẹ jẹ́ kó forí ara ẹ̀ gbé gbogbo èpè tó máa ń ṣẹ́ yẹn. Ẹ jẹ́ ó forí ara ẹ̀ gbé. Ó ti forí ara ẹ̀ gbé already. Ó ti forí ara ẹ̀ kó. Ó ti forí ara ẹ̀ kó. Ó ti forí ara ẹ̀ kó. Àwa ò ránṣẹ́ rárá o. Mo ní mi ò ránṣẹ́ rárá o. Mo ní tí Jésù tó máa fi dé o, kò sóhun tó lè pa wá pọ̀ láéláé o. Ẹ̀yin èèyàn, ẹ má sọ̀rọ̀ ọmọ yẹn mọ́ o. Oògùn òṣòlẹ̀ ló ń ṣe, òṣòlẹ̀ aláriwo, òun ló fa nǹkan tó ń ṣe yẹn. Ó máa ń fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ òun tẹ́ ẹ bá ti ṣàkíyèsí ẹ̀ fúngbà pípẹ́ o. Ẹ̀yin èèyàn, notice ni bó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Òṣòlẹ̀ aláriwo, bó ṣe máa ń ṣe nìyẹn. Ẹni tó bá ṣe òṣòlẹ̀ aláriwo, bó ṣe máa ń ṣe nìyẹn. Lẹ́yìn tán bá ṣe gbogbo tán ṣe yẹn, wọn kì í ní respect fẹ́nikẹ́ni. Ara èèwọ̀ bẹ̀ nìyẹn. Òun ló fà á tó fi ń ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin àgbààgbà tọmọ yẹn ti yájú sí lórí ìkànnì tá a wà yìí o, ẹ gbójú yín kúrò o, nítorí pé èmi fẹ̀mí dọ́gba làṣírí ẹ ṣe tú sọ́wọ́ mi. Wò ó, look at me very very well o. Èmi ò sí nínú àwọn set ẹ, torí mi ò bẹ́ gbóògùn dání, mi ò lè bẹ́ gbérọ́ dání o. Gbogbo rọ́ tó máa ń pa yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Onírọ́ ayé, bó ṣe máa ń ṣe nìyẹn. Abúnibí ẹni láyìn, bó ṣe máa ń ṣe nìyẹn. Wò ó lórí ìkànnì tèmi àti ẹ̀jọ̀ wa o, mi ò ní time ẹ rárá o, nítorí pé kí ni, Ọlọ́run ti dé mi lésì ayọ̀ o. Ó dẹ̀ ti dá èmi láre. Èmi ti win ní already o, òun japoro kú lọ́wọ́ ni. Èmi ti win ní already o, òun japoro kú lọ́wọ́ ni. Àwọn ọmọ ṣọ́ọ̀bù mi kàn rẹ́rìn ni. Ẹ má rẹ́rìn sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Mo ló ń japoro kú ni, òun japoro kú ni. Mo wà òkè yí ẹ o, mo wà òkè yí ẹ. Bọ̀dá Àdìsá ló ra bí fèmí, bọ̀dá Àdìsá ló ra bí fèmí. Ọkọ mi rọkọ̀tọ̀ rọpọtọ, Ọkọ mi rọpọ̀tọ̀ rọpọ̀tọ̀, ó dúró ńlẹ̀ bàbá dáadáa, ó fún àwọn ọmọ ẹ̀ ní education tó yege. Ọkọ mi ò fi mí sílẹ̀ o, kò sá lọ bá ẹni woman kankan. Ọkọ mi dúró tì mí o níjọ́ jíjẹ àti níjọ́ àìríjẹ. Bọ̀dá Àdìsá, ó dúró déédéé, ó dúró tì mí o. Àjọ ń gbàdúrà ni, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà wa. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi jágbà. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi jágbà. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi jágbà. Mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fẹ́mi, mo dúpẹ́ fòrè tọ́lọ́run ṣe fún mi. Kíní oníkíní, ẹ bá mú kíní ẹ. Mo ní kó dá padà fẹ́ni tó ní kíní o, mo ní kó gbàrà fẹ́ni tó ní kíní o. Ẹni tó wà nílé tán ní kó tọ́jú kíní ẹ, táwọn méjèèjì ti ń wàrà wọn. Ace jágbà, bó ṣe máa ń ṣe nìyẹn, fi kíní oníkíní sílẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, fi kíní ẹ ní kíní sílẹ̀, wọ́n ti ń wàrà wọn kiri. Ìwọ lórí ìkànnì tàwa, ìwọ máyẹ kò mọ ẹ̀ pé ẹlẹ́mìí ló máa last sórí bọ́dì wa, àìsàn wa, wọn kì í wo àwa wà ọ̀tá jọ̀n. Ah, kí ni ẹ? Ó ṣe kí ni? Oríṣi ṣàwàkù àdúgbò yìí, níbi tá a wà yìí, ibi tá a wà yìí, Jésù lọ wà. Ava, ṣé ò gbádùn? Ṣé ń gbádùn mi, ẹ̀yin tèmi? Ṣé ń gbádùn mi, ẹ̀yin tèmi? Ṣé ń gbádùn mi, gbogbo bloggers? Ṣé ń gbádùn mi, gbogbo ẹ̀yin tèmi? Ṣé ń gbádùn mi, gbogbo bloggers? Ṣé ń gbádùn mi, ẹ̀yin ọ̀rẹ́ mi? Gbogbo ẹ̀yin tẹ́ máa update, ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi lákòókò yìí? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn mi? Ṣé ń gbádùn ìyàwó bọ́dà Àdìsá oníkun àgbègbègbègbè tìgẹ́ tìgẹ́gẹ́ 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 tìgẹ́. Kí ló ń dùn ẹ́? Bọ̀dá Àdìsá tó dúró rè, ìyá ríru ọkọ mi yẹn, ọkọ téèyàn ò mú títì. My husband is not a failure. My husband has been a responsible father from his childhood. Afẹ́ra wa ni orí máa ń sọ sórí bọ̀dá Àdìsá. Bàtà fẹ́ra wa wò ní bẹ́ẹ̀dì, mattress la fi bẹ̀rẹ̀, àṣẹwà ara bed, ara chair, ara tẹlifíṣàn, àṣe from there adẹni tó ń ralẹ̀, adẹni tó ń kọ́lé, àṣe gbogbo ẹ̀. Bọ̀dá Àdìsá, gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ah, bọ̀dá Àdìsá òun ló gba létè mi gbé o. Ilé tá a gbé ẹ̀, nọ́mbà 8 Kọ́láwọlé Street, Pápá Ṣàfà. A gbé boys quarter tó wà lẹ́yìn ilé yẹn la gbé. Street wa, ẹ̀yìn window wa báyìí, a máa máa wo Lukman Fọwọ́tadé nílé tiẹ̀ níbi tó ń gbé. Bàbá tiẹ̀ ló ní street yẹn. Ẹ mọ̀ pé àwọn yẹn, bàbá tí wọ́n ní street, ṣùgbọ́n lébi táwa gbé, bọ́dá Àdìsá ló rent ẹ̀, boys quarter múdẹ lọ kó bá ń bẹ̀. Bó ṣe dáa ni ẹ̀, bọ́n ṣe ń ṣayé nìyẹn, bọ́n ṣe máa ń ṣayé nìyẹn. Bọ́dá Àdìsá ó dẹ̀ ń san school fees àwọn ọmọ, ó ń ṣe dáadáa lórúkọ Jésù. Àdìsá mi, ọmọ olérìnjà, ọmọ àṣìgbáyanlá, ọmọ onígbẹ̀dú tájòjì kan gbọ́dọ̀ jò, ọlọmọ ní bá wọn jò, ọmọ àlùfóyìnbó wòran jó, ọmọ ọ̀gbẹ̀rì gbọ́dọ̀ jó, ọmọ àjò fúnni wòran, ọmọ onígẹ̀lẹ̀dẹ̀ nílé ìbára, ọmọ afàtàrí sọ̀rọ̀ mí ní gbọ́kú ẹ lójijì. Orí bàbá dáadáa ni ẹ, ó ṣe dáadáa náà ayé. Ọkọ mi, èèyàn ni o, èèyàn ni o, èèyàn ni o. Ọkọ tèmi, èèyàn ni o. Bọ́dá Àdìsá ṣe dáadáa. Tó bá lọ, tó bá bọ̀ báyìí, á fún mi ní àṣàbí gbà máa róòlù ẹ̀ fún mi ni. Bó ṣe lè kó kéré owó ọkọ ni. Every day tọkọ mi bá máa jáde, àfi tá a bá ríra, máa ní ṣẹ̀mí lọ́wọ́ Àdìsá. Bá ti ṣẹ̀mí ló máa fún mi lówó, mo dẹ̀ máa tà, máa ta. Ọkọ nìyẹn, ọkọ tèmi, ọkọ tèmi tó ṣe fi yan gan ni. Ìyá mi, ìyá tó ṣe fi yan gan ni. Mo wá ní àwọn ọmọ, mo ní àwọn àbúrò tó ṣe fi yan gan. Tí o bá dé sírí, kò sẹ́ni tí ò mọ̀ wá, kò sẹ́ni tí ò mọ̀ Kazeem àbúrò mi gba pẹ́sìkì ni. Ẹ lọ béèrè, kò sẹ́ni tí ò mọ̀. Aláàbúrò máa sọ ṣe bẹ́ẹ̀. Ẹ lọ béèrè àbúrò mi, Vancouver ló wà ní Canada. Àwọn àbúrò mi, àwọn ọmọ mi, wọn kì wọn ò yálùgbé, wọ́n máa ń dúró déédéé ní anywhere àtàn bá gbé wà.
Gbogbo olùbí tá a bá àwọn Ọlọ́run máa ń gbàbẹ̀ fún wa ni. Irú àwọn àbúrò mi yẹn, ìyá nírò àwọn àbúrò yẹn ni àní wọ́n tún ń jà sí mi. Wọ́n yìí fẹ́ lọ sí Canada. Àbúrò mi èyí tó wà ní Canada, ó ní òun máa ra ticket, òun lòún máa ra ticket. Ìyá àlẹ́ tó wà Nàìjíríà ń bí, ó lóun lòún máa ra ticket. Ẹ lọ bèrè NACO tó wọ́n máa ṣa top three obìnrin wàláhì, ìyá àlẹ́ àmà wà bí àbúrò mi ni Làbákẹ́. Èmi mú dé NACO, license mi ló ń lò dọ́là. License èmi àtọkọ mi la tọ́jú ẹ̀. Asọ́dẹ̀ èèyàn á gbé dìde. Mélòó lẹ gbé dìde látara yín? Ọmọ ìyá bẹ́ẹ̀ bá tiẹ̀ ní ẹ̀rọ ọmọ family. Èmi ní ọmọ ẹbí ọ̀rẹ́, mo tún ní òṣìṣẹ́ tèmi gbé dìde. Òṣìṣẹ́ tara mi kọ́lé, ó tara èmi àtọkọ tèmi ó kọ́lé. Èmi ò ń ṣàmúnisìn ní iléeṣẹ́ bíbá. Gbogbo àwọn tó ń wá bíbá, wọ́n ṣoríire ni. Tó bá ti ní wọ́n ráwọ̀ oríire lára wọn ni. No packaging in my life. Tó bá dé NACO, ẹ lọ bèrè. Ẹ bá ti dé NACO, ẹ bá bọ́ sí NACO, ẹ náà ọmọ ṣáà Lizzy dà, wàá rí iye àwọn tó máa jáde. Tó bá ti dá àpá, bèrè ọmọ ṣáà Lizzy, wàá rí iye àwọn tó máa jáde. Tó bá ti dé Ìdíròkò, bèrè àwọn ọmọ ṣáà Lizzy cargo, wọ́n máa jáde ní. Lọ sí Tínkà, wọ́n máa jáde sí ẹ̀. Àwa ṣiṣẹ́ àfilọ́ ọmọ lọ́mọ, àwọn èèyàn dẹ̀ ń ṣoríire látara wa. Nídìí iṣẹ́ aṣọ ìmú tó ti ń ṣoríire fáwọn èèyàn. Ẹgbẹ́ àwọn èèyàn tẹ́ gbé jáde, àwọn tó ṣoríire látara yín, ẹ jẹ́ ká tiẹ̀ rí wọn. Àwọn èèyàn jáde àwa lórúkọ wọn wà is very, they are very glaring. Nǹkan tó wà glaring ni. Ṣé kò yé yín? Nǹkan tó wà glaring ni. Àwa ṣoríire. Bó bá dé NACO, lọ bèrè, kó lọ bèrè Jàgàbá. Wá sí Jàgàbá NACO, fún iṣẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Fún iṣẹ́ òjẹ̀rí mi kó dúró kí mi, ó máa dọ̀bálẹ̀ kí mi tán ni. Màámi ló ń pè mí. Àwọn játijàti rédèrèdè yẹn lọ NACO, kẹ́ lọ bèrè àwa dáadáa náà. Tẹ́ bá dé NACO yẹn, kò sẹ́ni máa sọ fún yín pé mo fẹ́ nìkan wá ní á láti fá ọkọ ẹ̀ ló fẹ́. Bẹ́ẹ̀ bá rí lámẹ̀sẹ̀ ẹbí, bẹ́ẹ̀ bá ní ilé kan fámú ìdí ẹbí, anybody tẹ́ bá rí tọ́lọ̀ àwọn tó dáa fún ní kẹ́ ẹbí o, tó ti ṣoríire NACO yẹn. Bẹ́ẹ̀ bá rí Fatai Alando, ẹbí wọn léèrè. Èmi ò ń ṣe ṣòbò yẹn yẹn, èmi ò ń ṣe ṣòbò yẹn yẹn. Èmi ò sí ní àwọn tó ń ṣòbò yẹn yẹn kiri. Wọn ò ní godmother ní industry, wọn ò ní godmother ní di ọjà tó ń tà. Wọn àwọn gangan Ọlọ́run dá wọn báyìí, wọ́n di godmother ara wọn ni. Játijàti rédèrèdè, ọmọ aláìlẹ́kọ̀ọ́. Gbogbo àwọn èèyàn náà ní this is my role model. Òun nìkan ló dáa jù. Ìjọ lójì náà ni ìgbéraga, ìgbéra ṣánlẹ̀, ẹlẹ́nu pẹlẹbẹ, olóbò pẹ́ẹ́lí, olórí gbígbẹ, ẹlẹ́nu papò. Kí ló fẹ́ fi bírú àwa báyìí? Ìwọ tọkùnrin ń bá sùn tàn fọwọ́ bomú, wọ́n bẹ̀ sùn fọwọ́ bomú ni. Kí ló fẹ́ fi bú mi? Gbogbo ìbú ara ẹ̀ ló fi ń bú mi. Kò sí tó fẹ́ fi bú mi. Bí mo ṣe wà lórí ìdúró délẹ̀ báyìí, tí n bá kára mi sókè, mo sì ń ká sókè dọ̀la, ó hàn bẹ́ẹ̀ ni. Ṣómi yọ kókósẹ̀ ìyẹn gbára sókè bẹ́ẹ̀ tí ẹ̀ múra tí ẹ̀ wọ miniskirt, ẹ̀ ká jọ wọ miniskirt. Èmi fẹ́ wọ miniskirt. Ẹ̀yin èmi mo máa fi miniskirt, máa wọ miniskirt fún yín o. Máa wọ miniskirt fún fọlọ́ọ̀bù, máa wọ miniskirt. Ẹ máa rí mi látòkè délẹ̀. Máa show back mi, máa show front mi, ẹ máa rí bí mo ṣe rí. Alára àrùn, elégbò àdá àjìná, olóòórùn, alára ẹni tí ò jẹ́ nǹkan kan débi ìbá máa sọ òǹkọ́lẹ̀ sílé, òǹkọ́lẹ̀ sórí 1 acre nínú ibo níbo. Mo fi Ọlọ́run búra, kàkà kí n kọ́ fún mi nílẹ̀ bẹ́ẹ̀ ibi tó olóòkọ́ 1 acre kìíní kan sí yẹn, nǹkan shopping mall kọ, shopping flyer ni. Kàkà bẹ́ẹ̀ máa lọ dìrò kó máa lọ kọ́rú ẹ̀ sí tí ìdẹ̀ máa polówó, àwọn èèyàn máa wọlé rajà. Ṣì burúkú ṣe àtàtà máa ra ayọ̀. Bí èèyàn wá ìwá bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, kò ní padà wá wo ẹ̀ mọ́ láéláé. Ìwọ kí ló dà nínú ayé? Lè ṣì burúkú, àṣìírè, fàwọ̀rajà, nothing but rubbish. Àwọn èèyàn, àwọn ẹgbẹ́ ẹ̀ fàwọ̀rajà títí wọ́n fẹ́ fún bọ́là, wọ́n fọlọ́wọ́, wọ́n rèèyàn gidi fẹ́. Ẹ lọ Yétúndé Barnabas, ọkọ ẹ̀ ó ṣe dáadáa fún, ṣe dáadáa nínú ayé. Bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀lẹ́wà tó ẹ mọ̀ọ́yàn tó ẹ fáìn tó ẹ parí ayé yín sì di no, nothing ní low ranger. Òṣì èrè ọmọ kọ́mọ wá ń dáyé ẹgbẹ́. Èmi wà náà tó máa sọ̀rọ̀ sí o. Tí ò bá sí ti bọ́dà Àdìsá tó ń bẹ̀ mí, tí ò bá sí tàwọn èèyàn pàtàkì tó ń bẹ̀ mí, níṣẹ́ ni ìbá forin fọ́gbà yangan. Ìbá ní kó o níṣó kó o tẹ kẹ̀kẹ́ ẹ mọ́lẹ̀. Màmá sọ fún orin ni màmá fi dẹ́ ẹ lóhùn. Èmi kẹ̀, èmi ò kéré nú ayé. Ọ̀rọ̀ ẹnu tèmi wọ lọ́rọ̀ tèmi lẹ́nu, èmi ò ní bẹ́ẹ̀ ṣe pé ọ̀rọ̀ tí kún gbọ́ tétí ẹ̀ fi jọrọ ló fẹ́ sọ fúnra wa báyìí.
Kí ló fẹ́ sọ? Lọ ṣe record ẹ̀ jáde. Kí ló fẹ́ sọ fún èmi? Ìyá ẹ̀ tó jẹ́ ìwọ ọmọ tó yẹ pé ìyá ẹ kú kó oró àdúgbò ní ẹgbàá mi, oró àdúgbò ní ìyá ẹ kú. Àwọn ará àdúgbò ló tọ́jú ìyá ẹ tó fi kú náà. Kí ló fẹ́ sọ fáwa ń bí? Fake life, idiot, nonsense. Ará àwọn tó ń gbé ìyá wọn lọ ìlú òyìnbó, tó máa gbé wọn tọmọtọmọ, tó máa lọ ìlú òyìnbó, tẹ̀lé jọ wà ní industry kan náà. Ó wá dé bíbá, ó fẹ́ máa ṣe bí pé you are somebody fáwa bíbá. Tá ni wọ́? Tá ni wọ́? Olóòórùn tí gbogbo bá tiẹ̀ máa sọ̀rọ̀, olóòórùn alára àrùn, olóòórùn alára àrùn, olóòórùn alára àrùn. Ìwọ gan rìn gangan fúnra rẹ̀ náà. Ṣé tẹ́lẹ̀ ló ṣe máa ń lo face kan nose cover mú ẹ̀ toró òórùn sí rẹ̀ gan. Ọlọ́run kó bá mi fọ̀run káàbọ̀ ọkọ mi Akeem Adekim, Akeem 21, kọ́lọ́run kó bá mi fọ̀run kẹ́. Ọ̀rẹ́ ọkọ mi nìyẹn, close friend ọkọ mi lájílété, but now ọ̀gbàrá ti take over. Ọlọ́run kó fọ̀run kẹ́ bọ̀dá Akeem 21. Wọ́n ọmọ jálajàla, èmi wà nú ẹgbẹ́ yìí tó lè sọ̀rọ̀ sí. Kó bá sọ̀rọ̀ sí mi, wá jẹ bó tó yàrá yàyà. Wọn a máa bá mi ṣí fún ẹ nígboro ni màá ní oyè ẹ̀yin èèyàn yín tèmi, ẹ̀yin ọmọ mi yẹn, tẹ́ bá ti rí ń gbòòrò, ẹ máa bá mi dé ń gbàrún. Àwọn èèyàn lè pè é sí ọ̀rọ̀ pè é sóde, tá ló máa pè é sóde? Àti wo wọ́n ti cancel ẹ, red marker la fi kọ́ yẹ burú dànù. Ta lè gbẹ̀yìn bíbà? Ó rò pé èmi ò ní bẹ́ẹ̀ ṣe pé èmi ò dẹni san tí ò bá jẹ́ tiẹ̀ fún ọ, tí ẹni máa sanwó tí mo sọ látàárọ̀. Kó wá fi ẹlẹ́dàá ìbúra, kó fi ayé ìbúra pé rọmọ pamọ́ ọmọ rádaràda, òṣòlẹ̀ aláriwo, ó ní òjò gbádùn olóńṣẹ́ ẹ́sìkọ́sìkọ́. Tí ò bá ti ráriwo yẹn pa kíní arìn sí ẹbí alágànná àṣì ẹbí wọ́nranwọ̀nran. Àwọn ò dárúkọ èèyàn, ṣáà dárúkọ èèyàn bí ẹ̀kọ́ ọlá Jímọ̀ ẹ̀já ètè jẹun ìkí Jímọ̀ tó dé. Ọmọ tí ò bá ti ní èèyàn kan àìbẹ̀rù, tí ò lẹ́nìkan àìrespect, tí ò lẹ́nìkan àfọlá fún, tí ò ń wò pé à ẹni ìgẹ́ ń fọlá fún, ìwọ bọ́sà, o lè lé ẹnu bú èmi. Wọ́n lè bọ́sà, o lè lẹ́nu bú mi, o lè lẹ́nu bú ọkọ mi, o lè ní ẹnu ṣépè fáwọn ọmọ mi. Èmi ò ní ṣépè fún ẹ, mi ò dẹ̀ ní sọ̀rọ̀ sí ẹ, mi ò ní ṣẹ́ ìpè fún ẹ. Already èpè tí ń jẹ́ already, èpè ó ti ń jẹ́ already, èpè already ti ń jà ẹ́, èpè orí orí gbígbẹ ti ń jẹ́ already. Kí lè mi kára fẹ́ máa ṣe fún ẹ? Èpè wo ni ẹnu tèmi? Ẹnu àṣẹ ni a gbọ́dọ̀ tó fi ṣépè fún ẹ kí nǹkan mi má ti lọ ṣẹlẹ̀. Èmi sì lọ fún ẹ, mi ò fẹ́ kó o jájà o, mi ò fẹ́ kó o tó bá jájà, ó máa dùn àwọn àbá máa pé ó fún ọmọ yìí o. Bí bá dẹ̀ wà ń jájà, ó máa dùn mí gan. Gbogbo ẹ̀yin agbódegbà orí social media yẹn, orí yín burú bí eégún tó ń lé wèrè. Èmi wà náà, èmi ò ń sá fún yàn, mi ò, èmi fúnra mi one woman map. Èmi tó ìjàyà mi gbà, bọ́dà Àdìsá nìkan ṣó ni, Ọlọ́run ọkọ mi nìkan ṣó ni, bọ́dà Àdìsá ni nìkan. Ṣé kò yẹ? Bọ́dà Àdìsá nìkan ni. Ta ló fẹ́ sọ̀rọ̀ tèmi fẹ́ dá lóhùn? Olórí táyé lolú, táwọn yẹn kẹ, ẹ fi àwọn yẹn sílẹ̀. Ta ni alátaṣe ni ṣèké ṣáájú ni, ẹ fi yẹn lẹ̀. Mi ò ráyè tírú àwọn yẹn. 250 eléyìí, 200, 200, 240, 240 lọ́pàá mẹ́wàá eléyìí, 240. Kí ni àwọn yẹn fẹ́ sọ tá a fẹ́ gbọ́? Ẹ mú jàre. Tẹ́ ẹ bá ti ẹ mọ tó wà consistency, èmi wà consistency lórí social media yìí. Tí bá mi bá wọn ṣe, mi bá ṣe ni àwọn yẹn kọ yẹn ń jàporó ni. Ẹ mọ̀ pé kò yìí sẹ́ kẹ́ ẹ máa jàporó ẹ̀mí ara ẹ̀. Kí ló kàn mí pẹ̀lú tí wọ́n gbọ́dọ̀ ṣe? Wọ́n máa ṣiṣẹ́ náà. Àṣẹ laago ń ṣe kú, kí ló kàn mí? Ẹni tèmi àti ẹ̀ bá lọ́rọ̀ lájọ lọ́rọ̀, ariwo náà anybody lè pa. Ẹjọ́ torí Ọlọ́run, mi ò ráyè gbogbo nonsense, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn, mi ò ráyè gbogbo sẹ̀rẹ̀rẹ̀ yẹn, mi ò ráyè. Ṣé tìyẹn ẹ fi yẹn lẹ̀, ẹ fi yẹn lẹ̀. Ó ní 250,000 or 40,000 lọ́pàá 10. Mi ò ráyè àwọn èèyàn alátaṣe ni kán lèmi ní díìsì.